Lóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Olúwa Ọlọ́run ìyanu, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún oore tẹ́ ṣe fún mi pé mo bẹ̀rẹ̀ iléèwé yìí láyọ̀, mo dẹ̀ parí láyọ̀ àtàlàáfíà, kò sí wàhálà kankan. Olúwa ẹ gbọ́ pẹ́ kẹ́ gba yìí ni. Mo wá ń bẹ̀ yín ní wákàtí àtiwẹ̀ bí ṣe ti parí final exams mi. Olúwa jọ̀ọ́, èsì ayọ̀ ní kí n gbọ́ o, jẹ́ kí result mi dá o, kí n bá lè mú ròyìn ayọ̀ lọ sílé wa lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ah. Ìgbà wo ni wọ́n wọlé?
Bí mo ṣe wọlé náà lélẹ́yìí.
Ẹ̀ẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Oh, okay.
Ọ̀rẹ́ mi, òun ló ti ṣẹlẹ̀ yẹn o. Ìwọ ṣe 4 years course, èmi ṣe 5 years course. A lè ti ṣetán nìyẹn, kò sí problem. Wo, inú mi ń dùn gan bàjẹ́ bí ṣe wà yìí. Ọlọ́run.
Ṣo fẹ́ gbọ́? Inú ẹ kò lè dùn tó tèmi. Tó bá ń gẹṣin nínú mi, kò ní kọsẹ̀. Èmi nínú mi dùn jù léni pé mo wá sí school yìí láyọ̀. Mo tún ṣe final exam mi, kò sí problem kankan.
Kò easy o, ọ̀rẹ́ mi, kò easy. Congratulations, ọ̀rẹ́ mi. Ah, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí là ń ṣe?
Èmi rò pé ká celebrate ẹni náà, ká jáde.
Ó dà bẹ́ẹ̀ náà, but ṣé ìwọ lówó lọ́wọ́?
Mi fi bẹ́ẹ̀ ni much, but a ṣáà máa gbogbo ṣá. Jẹ́ ká ṣe nǹkan kan náà.
Ah, òótọ́ ni o, ṣé ká kúkú mú táwọn gbà yẹn? Ká ṣe fàájì lọ.
Ẹ̀yin girls.
Ah, rọgbà, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ rọgbà.
Báwo ni?
Hi, darling.
Alpha.
Àìdí ẹja ni.
Báwo ni gbogbo ẹ̀?
Akọ̀ ń kó gbogbo ẹ̀pọ̀n bẹ́ẹ̀ náà ni.
Ah, congratulations, o rí pàtí di graduate nìyẹn.
Ẹ tiẹ̀ dùn náà, béèrè máa ti graduate náà nìyẹn.
Ò fọ́ ni, àti graduate, àbájọ ṣe tán.
Ẹ̀ẹ́, ṣé èmi náà graduate?
Ah.
Èmi ò mọ̀ pé mo ti ṣe tán.
You are too funny.
Congrats.
Ah, Ọlọ́run ti ṣe nìyẹn àbí?
Alpha. Ẹ kí wá ló ń ṣẹlẹ̀ báyìí?
Ah, à ń rò pé bóyá ká wọ town ni ká lọ ṣe fàájì àbí báwo?
Very good. Ẹ ríro, wàláhì ẹ ríro. Àwa gbọ́n kọ́ wà ń bẹ̀yà kan ṣe kí ni àti bá nǹkan jẹ́ àti balẹ̀ ọba jẹ́ ń bẹ̀yẹn.
Lóòótọ́.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀ sí ni pé ẹ̀yin ẹ kàn máa relax nínú ilé. Tó bá yẹ tásìkò tẹ fẹ́ lọ, ẹ kàn gbá mi láago.
Ah, hey, ó lọ ni.
Màá gbé yín convoy là ń bá lọ.
Hey! Ó lọ nìyẹn o. Ah, kò sí problem.
Ẹ lọ, àbí náà ẹ kàn ẹ ṣáà mọ̀ ọlọ.
A wà lé fún ẹ nìyẹn. Okay.
Díẹ̀ ló fi jù mí lọ, kò ṣe mú kúrò ẹ̀. Àgbà àgbà ló lè ṣọ̀rẹ́ ẹ láyé. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàbá ló tó.
Ta ni mo wò yìí? Déròjú Ọlálékè.
Àbí wọ, Lọ́ládé Kọ́mọláfẹ́. Ojú ẹ̀ rè fún ọjọ́ mẹ́ta.
Báwo ni?
Wà okay.
Ó ga o.
Lọ́ládé kọ́ rè.
Èmi ni Rọ̀gbà Adébíyì. Báwo ni? Ẹ kújọ́ mẹ́ta.
Ojú ẹ̀ rè.
Ojú mi ni ẹ kújọ́ mẹ́ta fún wa òkè.
Ṣé wàá pa?
Báwo ni?
Bọ̀ ní sùúrù o, kí ló ń ṣe mí báyìí?
Ah ah, ṣe ń bí ṣá. Èmi ni mò ń manage bí báyìí. Gbàtà àárín nǹkan ṣe ni mọ́mì ní kí wọ́n máa bá wọn manage bí.
Ó dẹ̀ wá okay o.
Nice place.
Ó ṣé gan, thank you very much.
Leader. Ẹ but mo máa wá ń ra nǹkan bí mi ò pàdé ẹ̀ bí rè.
Ah, well, bọ́lá ṣe kọ́ nìyẹn o. Ó lè jẹ́ ìgbà tó bá wá mi kì í sílé. In fact, tí ò bá ṣe pé torí mo rán sales girl mi iṣẹ́ ni, ẹ lè má bá mi bí báyìí lé ni.
Wọ́n máa ń ta nice place níbi náà.
Ah, ó ṣé gan, thank you very much.
Ilé náà la ṣe wà.
Thank you. Ẹ̀yin guys. Ó yẹ kẹ́ ti tie relationship yín down ti pẹ́ o.
Lọ́ládé ṣé o rí very soon. Àjọ máa péjú ṣe náà ni, ṣé o ti gbọ́?
Àmín, lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ mi, ìwọ ni mo rí láì gba tíkẹ́ẹ̀tì.
Oh, èmi náà kúkú ni. Ṣáájú ń wá ṣá.
Adúpẹ́, adúpẹ́ àṣà rẹ̀. Ó yá, ó yá, ẹ wá ṣe shopping tẹ́ fẹ́ ṣe kí n bá lè mọ ọkọ̀ tí.
Marriage.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́ rọgbà?
Ṣé wo lè fẹ́ mi ni?
Why not? Mo máa fẹ́ ẹ̀ náà. Ah, Rọ̀gbà, o propose sí mi.
Dèròjò sórí bó ṣe wù mí gan mo fẹ́ ká ṣe ní pápápá ní kíákíá ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tí wọ́n ti délé, màá sọ fún àwọn òbí mi. Nǹkan tó bá dẹ̀ sọ, tí n bá ti rí ẹ, màá sọ fún ẹ.
Ah, wọn ò ní choice.
Ah, ṣé ọkọ mi.
Kàn fi ẹlẹ́ fún mi náà ni. Wọ́n fi ẹlẹ́ fún mi náà. Ó jẹ́ ń wẹ̀.
Màámi, Rọ̀gbà sọ fún mi pé òun ti ṣe tán láti ṣe ìyàwó pẹ̀lú mi.
My dear.
Ó dẹ̀ ní kí n bá yín sọ nǹkan tí ẹ rí sí.
Rọ̀gbà ló ń ṣetán láti ṣèyàwó pẹ̀lú ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó mà dáa o. Àmọ́ ṣé òun ló sọ bẹ́ẹ̀ ni àbí ìwọ ló fi lọ?
Rárá o, fúnra rẹ̀ báyìí ló propose sí mi. Mi ò bá sọ rárá.
Inú mi dẹ̀ wá dùn o.
Ọlọ́run wá ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Èṣù oníyà yín o.
Àmín o.
Àmọ́ my dear, kó tó di pé máa ṣègbéyàwó, á láti gbé àwọn ìgbésẹ̀ kan.
Ìgbésẹ̀? Mọ́mì, irú àwọn ìgbésẹ̀ wo?
Ìwọ dá yẹn dá mi. N tó kún ẹnu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé ìwọ wá orúkọ ìyá Rọ̀gbà fún mi, orúkọ bàbá ẹ̀ àti àpèjá tó ń pe Rọ̀gbà. Tó bá ti wá mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún mi, ìwọ fi yòókù lẹ̀.
Àpèjá orúkọ Rọ̀gbà.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì, ṣé kò sí nǹkan kan ṣá?
Kò sí nǹkan kan, kó lè dá ní ọkọ mi.
Tí bá ti ní pé kó lè dáná ni, bàbá yín gẹ̀tẹ̀.
Ìyàwó ọmọ mi náà ti di ìyàwó nìyẹn o.
Àbí o.
Ọgbọ́n ọlọ́run bí ìkan ẹni ọgbọ́n kí n tó gbọ́ mọ̀ kí n tó mọ̀. Ìyá wa
Adéròjú.
Adéròjú ọmọ ẹ̀ pé kó pa òun àrùn gbóǹde ọmọ náà yí ọmọ náà là níwájú ọpọ́n ọgbọ́n ẹ̀yìn ọpọ́n ọgbọ́n olùmúlọ̀tún ọlọ́kàn lọ́sìn ọpọ́n ọ̀tọ̀ ọ̀run olùlọ́ ọgbọ́n tẹ̀tẹ̀ àtúnjẹ nù ọ̀sán ire òfun sẹ́ ìyàsùn dábàá sọ tí ń lọ rí gbódò níyàwó òfun sẹ́ ìyàsùn jáfẹ́tù tí ń lọ rí ìfẹ́ náà ìyá wa àfẹ́rẹ́ ẹni àfẹ́rẹ́ ẹni ni àwọn ilẹ̀ torí ẹ̀wà dáfá sí.
Bẹ́ẹ̀ ni bàbá ìjà náà.
Ifá náà lè fẹ́ra wọn, ìpín wọn ò papọ̀ rárá.
Bàbá, kí ló dé?
Ẹ gbọ́n fífá ti sọ ni, ó ní òfun sẹ́ ìyàsùn jáfúdù tí ń lọ rí gbàṣán yàwó bó bá pẹ́ aláṣọ akáṣọ ẹ òfun sẹ́ ìyàsùn jáfẹ́tù tó lóun lọ rí ìfẹ́ náà ṣé náà pẹ̀lẹ́ tún parapọ̀ nínú àfojú kẹtù níwọ̀ ẹ̀ túká.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, kí ni ètùtù ta lè ṣe táwọn méjèèjì yà fi fẹ́ra wọn? Torí ọmọ mi nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí púpọ̀.
Orí kéèyàn bàbà kábàámọ̀ gbẹ̀yìn ni o. Ẹ gbọ́ bí kéèyàn má ṣàwọ̀ ṣàbámọ̀ o. Bí èèyàn bá sọ wípé tutù kan wà ń bẹ̀, irọ́ ló ń tàn pa, irọ́ gbágá ni. Ìgbẹ̀yìn ò lè sún wọn.
Wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn rárá.
Wọn ò gbọ́dọ̀ àgbẹ̀dọ̀ torí ìgbẹ̀yìn ò ní dá o, wọ́n fẹ́ra wọn o. Ẹ má ṣàwọ̀ kà ṣàbámọ̀.
Kò máa ṣàṣetì lọ́dọ̀ Jésù Olúwa. Kò máa ṣàṣetì lọ́dọ̀ Jésù Olúwa. Ọba tó pàṣẹ fọ́jọ́ tọ́jọ́ yọ jáde. Ọba tó pàṣẹ fúnlẹ̀ tó gbé Mósè níjà. Ọba tó pàṣẹ tó dá mi lọkùnrin wá sáyé. Pàṣẹ Jésù pàṣẹ òkìrè ayé mi tẹ̀mí lọ́wọ́. Jehovah, akọ́dá ayé àṣẹ̀dá lóde ọ̀run. Afinimọ̀nà ni ọ́, wá fi wá mọ̀nà o.
Àmín.
A máa yìn ín, a máa gbórúkọ yín ga.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ǹlẹ́ ìyá wa,
Yes sir.
ẹ kú ọ̀rọ̀ ọmọ,
Yes sir.
iṣu ọmọ á jiná fún yín jẹ.
Àmín o, àmín sir.
Kí a tó bẹ̀rẹ̀ àdúrà, nínú àlàyé tẹ́ ẹ ṣe fún mi, ẹ ń fi yé mi pé àwọn ọmọ tẹ́ ẹ ń sọ yìí wọ́n ti ń bára wọn rìn ọjọ́ ti pẹ́.
Kódà láti iléèwé náà ti ń bára wọn rìn bọ̀.
Ìyá, ṣé ẹ gbọ́ tèmi?
Màá gbọ́ sà.
Ṣé ẹ rí àwọn ọmọ tẹ́ ẹ ń sọ yìí, wọn bá ti máa bára wọn rìn láti inú oyún. Ẹ wò ó, wọn ò lè fẹ́ra o. Tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá ṣe lágídí pé kí wọ́n fẹ́ra, wọn ò ní bára wọn di ọ̀sán, kájú àti sọ pé alẹ́.
Alàgbà, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ sà, kí la lè ṣe tí fífẹ́ wọn á fi ṣeé ṣe?
Ohun tí mò ń sọ ni pé bá a bá mú abẹ̀bẹ̀ ká sọ sókè ní gbagba bí pẹlẹbẹ ní òmùlélẹ̀, wọn ò lè fẹ́ra wọn. Tán bá dán wò, wọn ó kábàámọ̀ ni o.
Àbámọ̀.
Àbámọ̀. Adéròjú, àbálọ àbábọ̀ gbogbo ẹ̀. Ikọ́ kan náà làwọn méjèèjì ṣàlàyé o. Wọ́n níwà àti Rọ̀gbà pé ẹ lè fẹ́ra yín, pé ẹ̀ ń ṣọkọ àtìyàwó.
Mọ́mì,
My dear.
Rọ̀gbà máa ní, kò máa kí n ṣe ẹlòmíì.
Ṣé bóun náà ló fún mi lórúkọ ìyá àti bàbá? Òun ni mo béèrè sí i. Òun ni, ó lójó wájú ẹ̀yin méjèèjì ò dá tẹ́ bá fẹ́ra yín.
Daddy, ṣé ẹ̀gbọ́n kan tí mọ́mì sọ ni?
Bó ti ṣe jẹ́ gẹ́lẹ́ ni mọ́mí yẹn sọ fún yín. Wò mí ọmọ mi, wọ́n ní ká wí fún ni ká gbọ́, ó ní ohun tí ń ṣe fún ni. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, òun ni iyì ọmọ ènìyàn o. Ó rí àwí ìgbọ́, àfọ̀gbà, ó máa ń múni tìka àbẹ̀nú. Kí ọba mi Èdùmàrè kó má jẹ́ àjẹ̀bi lórí ọ̀rọ̀ yìí.
Àmín o.
Jẹ́ kí Adérọ̀gbà jẹ́ kó wáyàwó ẹ̀ síwájú. Ọlọ́run aṣọkọ àlàáfíà fún ọ náà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ṣòro láti ṣe lóòótọ́. Àmọ́ mo fẹ́ kó gbà ẹ́ pé kó lè dà fún ẹ làwọn méjèèjì ń ṣọ́nà ẹ̀. Ọlọ́run á dẹ̀ pèsè ọkọ alálùbáríkà fún ẹ.
Lọ́ládé, ṣó lè imagine káwọn mọ́mì máa sọ fún mi pé èmi àti Rọ̀gbà á lè fẹ́ra wa at this stage?
Wọn ò mean ẹ̀, eré ló ń bá ẹ ṣe.
Lọ́ládé ò fọ́ ni, wọn mean kíni? Mo ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n fi ń kọrin sí mi létí ni pé Rọ̀gbà ò kí ń ṣọkọ mi, pé a lè fẹ́ra wa, ó dẹ̀ ní wọn mean ẹ̀.
Ṣé àwọn parents ẹ fẹ́ parọ̀gbà ni? Àbí wọn ò mọ̀ pé tí ìwà àti Rọ̀gbà ò bá fẹ́ra yín, anything can happen? Àbí wọ́n gan ò rántí how many years tí ìwà àti Rọ̀gbà ti ń bára yín bọ̀?
Lọ́ládé, mo kúkú rántí, but kí ni mo fẹ́ ṣe sí i? Kò sí nǹkan tí màá ṣe.
Rọ̀gbà. Àbí kìí ṣe Rọ̀gbà táwọn parents ẹ sọ fún ẹ pé kó máa bọ̀ nílùú òyìnbó kó wá gbé pẹ̀lú wọn? Ṣé àwọn parents ti tiẹ̀ gan, ṣé wọ́n ti ń tojú bọlé kiri ni tó fi pàdé onírọ̀kọ̀ tó sọ fún wọn pé ẹ lè fẹ́ra yín?
Lọ́ládé, mi kúkú mọ̀ ọ́n. Tí bá ní pé kò sú mi, irọ́ ni mo pa.
Kò gbọ́dọ̀ sú ẹ o, ọ̀rẹ́, kò gbọ́dọ̀ sú ẹ. At what age ló fẹ́ máa bẹ́ẹ̀ dán rú gbogbo eléyìí wò? Ẹ́ ṣé ìsìn làwa fẹ́ máa ronú bá ṣe máa settle down ní tá à ń sáré kiri? Táwọn ẹgbẹ́ wa ti bí kan, àwọn míì ti bí méjì, àwọn míì tiẹ̀ ti put a stop sọmọ bíbí. Àwa ṣẹ̀ wá ń ronú pé a fẹ́ settle down kiri. Mo jẹ́rìí ara mi. Kálẹ̀ mi ni, màá ti tẹ̀lé ọkọ mi lọ sí registry tipẹ́. Yes, màá ti mú ọ̀rẹ́ bíi méjì àbí mẹ́ta kan tá ti máa lọ sí registry. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá ready, tó bá fẹ́ ṣerú ẹ, mo wà lé fún ẹ, màá tẹ̀lé ẹ lọ.
Lọ́ládé, mo mọ̀ pé mi ò lè ṣe irú nǹkan báyẹn. Mo mọ̀ pé àti ilẹ̀ mo ti máa ń gbọ́ràn sáwọn parents mi lẹ́nu. Nǹkan tó bá dẹ̀ fẹ́, wọn ni mo máa ń ṣe fún wọn. Ah, èmi ò lè ṣe o.
Pẹ̀lẹ́, ló ń sọ̀rọ̀ bí arìndìn báyìí. Ṣé lórí ọ̀rọ̀ yìí ló ń sọ pé o lè kọ̀rọ̀ sáwọn òbí ẹ lẹ́nu? Jókòó síbẹ̀, ṣó ti gbọ́?
Wò Lọ́ládé, àdúrà ni màá máa gbà. Mọ̀ pé láìpẹ́, láì jìnnà, Ọlọ́run á ṣe ètò dà. Ṣó ti gbọ́? Daddy, kí lè máa ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ mọ̀ pé tí n bá fẹ́ Rọ̀gbà, kò lè rọgbọ. Àbí ẹ mọ̀ bí èmi àti Rọ̀gbà ṣe nífẹ̀ẹ́ ara wa tó ni? Ẹ̀yin náà wọdún ta tí ń bá bọ̀.
Ó kúkú yé mi, kì í ṣe pé kò yé mi. Àmọ́ ẹ lè fẹ́ra yín ni ọmọ mi. Ẹ lè fẹ́ra yín. Nítorí tá bá tiẹ̀ ní ká gbà yín láyè kẹ́ fẹ́ra yín, ìfẹ́ náà ò ní tọ́jọ́. Ó yá ṣàlàyé fún mi ọmọ mi. Kí ní àǹfààní ìfẹ́ tá máa fẹ́ra wa tó máa dùn láàárọ̀, tó máa dọjọ́ alẹ́, tó máa kan gógó? Ìdí nìyí tá fi ní kẹ́ máa fẹ́ra yín. Ìdí nìyẹn.
Daddy, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọlọ́run ní Báyọ̀ yín jẹ́. Ẹ má Báyọ̀ mi jẹ́.
Ẹ wo ọmọ mi, Ọlọ́run ò ní Báyọ̀ gbogbo wa jẹ́. Tìyẹ́ dẹ̀ là ń ṣe o. Tìyẹ́ là ń ṣe. Èrò tètè jí, èrò jẹ́lẹ̀ ò mọ́, tèrò là ń wí fínrò. Ó máa tó mọ̀ pé tìyẹ́ là ń ṣe láìpẹ́.
Daddy, tó bá jẹ́ pé lóòótọ́ tèmi lẹ ń ṣe, ẹ jẹ́ n fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Ẹ Ẹ jẹ́ ń fẹ́ ni tó ń hùn mí.
Ìyẹn ò ṣeé ṣe. Ìyẹn ò ṣeé ṣe. Kò sọ́mọ tí kì í fẹ́ kú. Òbí tó jìṣẹ́ jìyà lórí ọmọ tó mọ àti wáyé ọmọ òun ni ò ní gbà kọ́mọ ó lọ. A lè jẹ́ òṣè yẹn o. Wo bí láìpẹ́ láì jìnnà ló máa tó mọ̀ pé à ń gba òròmọdì ẹ lọ́wọ́ ọkú ni. Ìyẹn la ṣe ní o má jẹ nítòsí kọ̀lọ̀kọ̀lọ̀. Kájọ ṣe fẹ́ inú ẹ mi ò lè gbà ọ́.
Múlíkàtù,
Sir.
ṣé ó sì dá ọ lójú wípé bàbá àtìyá rẹ ni wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n sọ fún ọ wípé àwọn ò fẹ́ kó fẹ́ni tó mú wá bá wọn?
Bẹ́ẹ̀ ni daddy, ó tojú sí èmi náà o. Torí ọ̀nà àwọn tí lọ yẹ̀ wò pé èmi àti Rọ̀gbà a lè fẹ́ra wa. Kẹ́dẹ̀ máa wo o, tí èmi àti Rọ̀gbà tí ń bá bọ̀ ń sìn, ọjọ́ ti pẹ́ o. Láti ìgbà tá a ti wà ní school ni, tí n bá fẹ́ Rọ̀gbà, nǹkan mi lè ṣẹlẹ̀ o. Tó tó ni, ẹnu ẹ wò mí, mi ò kéré sí i, mò ń dàgbà ni. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ṣe ni pé àwọn fẹ́ dájú mi báyìí ni.
Wọ́n ò dájú ẹ o. Wọ́n ò dájú ẹ o. Sọ́ǹgbọ́, wọ́n ò dájú ẹ. Wọ́n fẹ́ ṣe bí wọ́n ṣe é ṣe kó bá lè rí bí ṣe rí ní ilé tí wọ́n ń yà kiri.
Daddy, ó dẹ̀ pé nǹkan tí mò ń sọ ò yé yín. Mo náà fẹ́ dájú mi ni. Nítorí ẹ̀ mo ṣe wá bá yín kí wọ́n lọ bá mi bá wọn sọ̀rọ̀. Kó lè jẹ́ ń fẹ́ni tó wù mí, kó jẹ́ ń fẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí i. Torí mi mọ ibi tí wọ́n lọ báyìí sí yín o. Tó ti rí àwọn olórí burúkú kan parọ́ fún wọn. Tó ní bí èmi àti Rọ̀gbà.
Múlíkà, lẹ́nu ẹ, o ò mọ ibi tán yajú lé lọ.
Sir. Bẹ́ẹ̀ ni.
Múlíkàtù, wá nígbà tó wá bá mi, èmi rò pé wá gba ìmọ̀ràn mọ́ ìmọ̀ràn, ó wá kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n ni. Bẹ́ẹ̀ sì rẹ́ ní tí Ifá wí, òtúrú pọ̀n wọ́n rí. Ó ní bá a bá jí ọgbọ́n ni ká máa kọ́ra ẹni, ká máa jí kùtùkùtù pílẹ̀ wèrè. Ó lè tá a bá rò tí ó bá gún ike ẹni ni ká máa bí. Òun ló dífá fún pàràkàtì sálágọ̀ wìnìwìnì níjọ́ tí ń lọ rè jójó aláràǹbarà lábẹ́ ọ̀dán. Ọmọ pé ijó aláràǹbarà tiẹ̀ ló fẹ́ náwó gan lé ayé ìbáṣà. Ọmọ tó bá ti fi lé bàbá àtìyá rẹ lẹ̀, tó yan ọkọ rẹ, ọ wà lọ mọ dábìrà lọ́hùn, òun jíjó aláràǹbarà nu. Bó ti ń bímọ lémọ, ẹ lọ́mọ lówó mówó, lọ́mọ sóríire móríire. Ẹ ṣùgbọ́n tó bá wá kánjú, ẹnìkan kánjú tulú ọ̀ràn, ìgbà rẹ̀ ò tọ́ bẹ́ẹ̀ ṣe. Má kọ ìmọ̀ràn àwọn tó bí ọ. Àti pé ifá kan tiẹ̀ ti wí tó fi ti o. Òpè bó ló ṣe wí. Olókun súnà rè náà rí ọ̀sà súlẹ̀gbẹ́lẹ́gbẹ́ níbúrẹ́bú alásàn rásàn àsàn náà pàápàá ní bàbá eriwo. Àwọn àgbà kan àgbà kan tí wọ́n wẹ̀yìn ọ̀rọ̀ wo tán rí pélé ayé òsùn ọmọ wọn ṣubú yẹ́gẹ́, wọ́n fi rúgbọ̀n díyà pínpínpín. Dífá fún ìṣẹ̀ṣe eléyìí tí so lórí oró níwàrún. Kí ni jẹ́ ìṣẹ̀ṣe?
Ìṣẹ̀ṣe. Kò yé mi.
Kò lè yé ọ. Ìṣẹ̀ṣe làgbà. Wọ́n ní bàbá ẹni ní ìṣẹ̀ṣe ẹni, yèyé ẹni ìṣẹ̀ṣe ẹni ní, ike ẹni ìṣẹ̀ṣe ní, orí ẹni ìṣẹ̀ṣe ní. Ǹjẹ́ kí là kọ́ bọ nífẹ̀ẹ́ àtó bọ̀rìṣà? Ìṣẹ̀ṣe o ni wọ́n kọ́ bọ nífẹ̀ẹ́ kan tó bọ òrìṣà. Ìṣẹ̀ṣe. Ẹ torí bàbá àtìyá tí wọ́n ń tọ́ ọ sọ́nà lónìí tó rò pé ẹnu wọn rùn, wọ́n yajú lé kiri wọn, àwọn ọ̀run rẹ nu, àwọn ìpilẹ̀ṣẹ̀ rẹ nu, àwọn ìṣẹ̀ṣe rẹ nu. Wọ́n gbó wọn lẹ́nu, gbọ́mọ̀ràn. Wọ́n ti gbọ́mọ̀ràn. Ètò tí wọ́n á fara pẹ́ òun ni orí rẹ̀ àpérè. Ó di orí rẹ̀ mú nítorí orí ládì mú ẹni. Torí wọ́n nígbà tí orí ń gbé ní bolo sáwà kò sóòsà tí dání gbè lẹ́yìn orí. Orí ní gbé ní àdó gbé ní ó dífá fún ọba lọ́yọ̀ọ́ tó forí ara rẹ̀ lẹ̀ tí ń bọ̀ dí àdó. Orí ní gbé ní àdó gbé ní ó dọwọ́ orí rẹ̀ àpérè, àyà rẹ̀ àfóbì kan, àtẹ́lẹsẹ̀ méjèèjì tí wọ́n ń pè lọ́pẹ̀bẹ́. Ibi orí bá ń gbé ọ̀rẹ́ kẹsẹ̀ rẹ̀ bá lọ ní. Orí ní gbé ní àdó gbé ní. Ẹ béèrè lọ́wọ́ orí. Bó o bá fẹ́ lówó láyé, orí ló rò fún orí rẹ̀ ìwọ ni. Bó o fẹ́ lọ́kọ, orí ló rò fún orí rẹ̀ ìwọ ni. Bó o fẹ́ bímọ, bó o fẹ́ níre gbogbo, Orí ló rò fún orí rẹ tí ẹni. Ọmọ mi, Múlí, wá gbọ́ o. Ń wá fi ìtàn kékeré méjì kan ń fi tọ́ ọ sọ́nà bóyá yóò lè yé ọ.
Báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ó ti tó nílùú wa, ó ti tó. Ẹ ṣé gan-an, ẹ kú ìnáwó, ẹ kú dìde, ẹ kú àtàárọ̀. Ẹ tọkọ-tìyàwó ẹ jókòó. Ẹ ṣé gan, ẹ kú dìde, ẹ kú ìnáwó. Ohun ayọ̀ báyìí ò ní tán nílé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Láyọ̀ ni gbogbo owó bá ilé tá a fi sílẹ̀.
Àmín o.
Ṣé wá rí nǹkan ìdùnnú báyìí ní gbogbo owó mọ̀ bára wa ṣe.
Àmín o.
Ẹ ṣé gan. Ṣé wá rí nǹkan tó kù báyìí nísìnyí ni pé kí ìyàwó kó wá dìde kó mú nǹkan tí ó bá wù jù nínú gbogbo àwọn nǹkan mèremère tí wọ́n tò sílẹ̀ yìí, tó bá wá mọ̀ pé ó wù ú jù tóun fẹ́ràn jù, kó dìde kó wá bá wa mú. Rọra o. Ah, ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Ẹ bá mi gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i. Ṣé n tó wù ọ́ jù nínú gbogbo ohun tí wọ́n tò sílẹ̀ yìí rè? Ẹ tún bá ń gbọ́ Ọlọ́run tóbi. Tó o rèé o. Àlùkùránì nìyàwó ló wù jù nínú gbogbo nǹkan tí wọ́n tò sílẹ̀ yìí o. Èyí fi hàn pé a fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ abí atọ́ òun náà sì tún tọ́ rẹ̀. Ọkọ ìyàwó, àlùkùránì nìkan ni aya rẹ̀ sọ pé ó wù nínú gbogbo ń tà tó lẹ̀ yìí. Nínú gbogbo ń tà ẹ kó wá ń tó ló wù jù ní eléyìí fi hàn pé ẹ wá di òpó Ọlọ́run ọba mú o. Ọlọ́run ọba ó sì bá mi dúró tì yín. Láìpẹ́ láì jìnnà ẹ bí ìbejì.
Àmín.
Ẹ bí bẹ̀ta. Ẹ tún bí bẹ̀rẹ̀. Ẹ wò ẹ ní báyìí nǹkan tó wá kù ẹ wá dìde. Àtọkọ àtìyàwó ẹ wàá lọ rèé bá mi gbé àlùkùránì lọ́dọ̀ àwọn ìyá wa àti bàbá wa, wọ́n wàá bá mi rọ̀jò àdúrà lé yín lórí. Ó yẹ ẹ dìde.
Ìyá mọ́ mi lọ ẹ fàdúrà sí mi o. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ ẹ fàdúrà sí mi o.
Ní má kàgbà kò nílé ọkọ. Ní má kàgbà kò nílé ọkọ.
Ẹ̀yin ò ní lẹ́yìn. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, ọmọ ò ní gbóná fún ẹ wò, á dá fún ẹ o, ò ní tẹ́lẹ̀ nílé ọkọ, orí ẹ ò ní burú o, ọmọ ò ní gbóná fún ẹ wò, o ṣeun.
Ìmá kàgbà kò nílé ọkọ. Ìmá kàgbà kò nílé ọkọ. Ìyàwó mi lọ, ìyàwó mi lọ, ẹ gbàdúrà sí mi o.
Mo kú oríire.
Ẹ gbàdúrà sí mi o. Ìyàwó mi lọ, ìyàwó mi lọ, ẹ gbàdúrà sí mi o. Ìmá kẹsù, ìmá kàgbà kò nílé ọkọ. Ìmá kẹsù, ìmá kàgbà kò nílé ọkọ. Ìyàwó mi lọ, ìyàwó mi lọ.
Àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣìyà létí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàgbà ló tó.
Hello, love.
Ah, hello.
Báwo?
Ah, my dear, I'm all right o. Ìwọ ńkọ́?
Àdúpẹ́, ṣíṣe ń lọ.
Well, ah, ṣàárẹ̀ o, ah, everything wà okay. Ah, mo miss ẹ, mo ṣe ní kí n gbóhùn ẹ.
Ó ṣe díẹ̀. N ti miss ẹ gan-an. Ìgbà wà ní kí n máa expect ẹ báyìí.
Lágbára Ọlọ́run, bóyá bíi next weekend ṣá, ó yẹ kó lè rí mi.
Àánú ẹ sọ bẹ́ẹ̀.
No, I'm serious this time around. Mo promise o máa rí mi, má worry. Kí ni kí n bẹ́ẹ̀ ra bọ̀dẹ̀?
Anything nice.
For sure. And I'll try to get you something nice.
All right, dear. Mama, expect call ẹ. Love you.
I love you too, my dear.
Àìmọye ìgbéyàwó tó ti dòfò.
I love you.
Kálá béèrè lọ́wọ́ ìṣẹ̀dá ènìyàn.
Ẹ wá.
Àbá ti mọ bí tó yẹ ká lọ.
Ìgbà wo ló wá dà báyìí?
Ìgbà ń gbogbo yẹn bẹ̀rẹ̀.
Má ṣe gbọ́rọ̀
Ṣé òun ṣọ́ ìrìn ẹsẹ̀ mi ń sìn ni àbí kí gbogbo eléyìí?
Mi ò ṣọ́rìn ẹsẹ̀ yín.
Ọlọ́run
Ẹ má bínú. Nǹkan tí mo kàn béèrè ni pé ìgbà wo lẹ máa wá dé?
Ó dà, má lọ mi ní ìfun. Ìgbà tí o bá ti rí mi, mo ti dé nìyẹn.
ìṣọ̀wá lómi lágbàlá nìyẹn.
Goodbye.
Òye tẹ̀rí yẹn ò lágbà ń lò ní tiwọn.
Ọmọkùnrin yìí.
Máma kọ́rọ̀ àgbàdànù ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ àgbà tí ó ṣẹ lówùrọ̀ ó di dandan kó ṣẹ lọ́jọ́ alẹ́.
Ọkọ mi, káàbọ̀.
Gbogbo lówe lówe ni díẹ̀ ló fi jù mí lọ, kò ṣe mú kúrò
Ẹ kúlẹ̀ máa Yes, yes. Àdúpẹ́. Ó wá jẹun. Kò ní yóò wá, ẹ jẹ́ lọ bú tèmi.
Àgbà ló lè ṣọ̀rẹ́ láyé. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàbá ló tó fọ̀rọ̀ lọ, ọba ló lè rí fọ́n. Báwọn kéèké àgbà ló mọ̀ tó bá
Mọ́mì, ta ló da yàrá mi rú bẹ̀yẹn?
Yàrá ẹ̀ bí báwo?
Mo mọ̀ nǹkan tí mo sọ inú ẹ̀ wá lọ wò ó. Mi ì fi yàrá mi sílẹ̀ bẹ́ẹ̀ kí n tó lọ sọ́fíìsì láàárọ̀ yìí. Make up bag mo ti bá lẹ̀lẹ̀, trophy ló ti wà lẹ̀lẹ̀, everything ti wà nílẹ̀ ńlẹ̀.
Ṣé mi wọnú yàrá ẹ̀ ni? Ta ló tún máa ṣe bí ó jábúrú ẹ̀?
Àbúrò mi, ẹ̀ ó da ìjọ mọ́ mi. Ẹ bá mi kìlọ̀ fún àbúrò mi yẹn wípé mo fi Ọlọ́run bẹ̀ torí pé yàrá òpè mi àti ẹ̀ pọ̀ kó má de yàrá mi rú mọ́ o, torí pé ọjọ́ tọ́rọ̀ ìbá máa bọ́ sápò bínú mi máa fi bínú náà ṣe léṣe ni o.
Ṣé nǹkan tó ń sọ fún mi pé káàbùrú ẹ̀ má fọ kọ̀ọ̀kan ẹ̀?
Ẹ wò ó mọ́ mi, kábúrò mi má fọwọ́ kankan mi kọ́ ni mò ń sọ, àmọ́ mi lẹ́gbẹ̀ẹ́ má ṣe yàrá mi. Ẹ wò ó, tí kò bá tiẹ̀ ní wọ̀gàn kó má tiẹ̀ wulẹ̀ wọ yàrá mi mọ́ rárá rárá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Olú kí nìkan tó ń sọ jáde lẹ́nu? Kí ọmọ ẹ má wọnú yàrá ẹ mọ́. Mo fi Ọlọ́run bẹ̀, má na ọmọ tèmi o. Ṣó ti gbọ́? Torí tí ò bá wọ̀, ibi tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń tó ẹ báyìí, ibi tó ń lọ, ibẹ̀ ni kò kọjá sí.
Mọ́mì, níbo làwọn ẹgbẹ́ mi ń lọ?
Kò yé ẹ. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ. Tó bá tó ní àdá, ó yẹ kó ní àdá ni. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Irú ẹ báyìí ó tó kó wà ní ọkọ ẹ. Gbálé ọkọ ẹ lọ.
Mọ́mì, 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 ṣé nítorí ẹ̀sìn ni mo ṣe lè nẹ́nu ọ̀rọ̀ mọ́ nínú ilé yìí àbí?
Èmi ò mọ. Èmi ò má ṣàfọ ọkọ ọmọ tèmi mọ́. Ṣó ti gbọ́?
Gbọ́, mo ti gbọ́, ẹ continue.
Ọmọdé ò gbọ́dọ̀ gbá, kò gbọ́dọ̀ gbá bẹ̀rẹ̀ sí ní kọra mọ́mọ́ nulẹ̀. Ó lè gbà yé ẹ lọ.
Kán lè mọ̀ pa ń tọ́ wọn sọ́nà ni. Kò easy báyẹn mọ́ mi, ṣẹ́ gbọ́ o.
Gbogbo nǹkan tí ìwọ pẹ̀lú ọmọdé yẹn sọ apáta ni mo gbọ́.
Ẹ̀mí yọ sọ, mi ní ẹ má gbọ́. Ṣé nǹkan tó ṣe yẹn ṣó dáa ni? Ó wá fi ó máa fọwọ́ lálẹ́ fún àwọn ọmọ mi nínú ilé.
Lọ́nà kí ni problem tó ní náà? Kí ni problem tó ní pẹ̀lú ọ̀rọ̀ pé lọ́wọ́kọ́ lọ́wọ́kọ́ ọmọdé? This is not the first time, not the second time, not the third time. Kí ni wàhálà ẹ̀ náà? Ṣé tí ò bá tí wàá rọ́kọ́ sí, ṣé kó bọ́ sí tí kò lọ́wọ́ ọkọ ni? Dáná.
Ẹ kò lè yé yín, èmi ló yé. Torí pé ẹ mọ̀ pé obìnrin ni, ilé obìnrin dẹ̀ ní kò ń pẹ́ ṣú. Ṣó nígbà tó bá darúgbó pa síbi ìbàyí tó kó tó gbalẹ̀ ọkọ ẹ̀ lọ ni?
Darúgbó bíi ti báwo? Jẹ́ kó farabalẹ̀ kó wá ọkọ tiẹ̀. Ìgbà tí wọ́n rẹ́ni tó ń wọ̀ ẹ́ nìwọ̀ lọ́kọ̀. O gbọ́n tí mo sọ fún ẹ. Kí ló dé tẹ ẹ ṣe lọ sọ́jà tọpá Àbíkẹ́ bọ́ sí ẹ̀yìn jẹ̀ǹkàrà lọ́wọ́ kọ́ fúngbà náà? Má ní ọmọdé lára fún mi o. O gbọ́, má ní lára. Má ní lára, jẹ́ kó farabalẹ̀ kó wọ́ ẹ tó ń wọ́n. O gbọ́n tí mo sọ fún ẹ.
Ṣé gbà tẹ́yìn máa fẹ́ èmi? Ṣé mo dàgbà tó?
Àwọn ẹlòmíì ju ẹ lọ tí ò ti lọ kọ́ ńgbà tí mo fẹ́.
Mo ti gbé jẹ́ kọjọ́ kọjá lọ lórí ẹ̀, ṣé ti gbọ́ kó tó lọ́kọ.
Ìwọ lọ náà ń gbà yẹn ṣùgbọ́n.
Mo bá yìnbọn mo wà lára ẹ̀yìn àtọ́, ó wà lára bàbá àtọmọ. Nira nǹkan tó ń sọ náà nìyẹn tó fún kí láyà, á máa fọ́ lálẹ́ fáwọn ọmọ inú ilé.
Ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló lè rí fọ́n. Bámọ̀dé gègé igbó, àgbà ló mọ̀ bí tó máa wó sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Ṣùgbọ́n ọmọ mi mélèé ríbi tí kò dá o kí n jẹ́ kó lọ. Kò sọ̀nà níbẹ̀, ọ̀nà bàbẹ̀ o.
Ìwọ. Ibo ló wà láti bí 5 hours?
Ibi tó fojú sí yẹ o, ọ̀nà bàbẹ̀ lọ.
Fọwọ́ gbá irin yìí.
Àìmọye ilé,
Ó lè kí mọ́lé ń bẹ̀ yẹn, èmi ń jìyà àbẹ̀. Ìwọ ń tilẹ̀kùn mọ́ èmi. Òun tilẹ̀kùn mọ́ wọn nílé lójú ara ẹni yẹn o. Ah. Inú mi dùn pé ó bá orí mi rẹ̀, yóò bá ṣe bẹ́ẹ̀ ni. Kan tí n bá ṣe fún ẹ, get out of my way. Get out of my way. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá pé mi ò ṣubú ọ. Ayé mo ṣubú ní Yorùbá been a different girl. Because aláìpẹ́ ló stubborn, right? Àti pẹ̀lú ẹ̀ báwo rí o, èmi àti ẹni ìwọ nílé yìí.
Ṣùgbọ́n ọmọ mi mélèé ríbi tí kò dá o kí n jẹ́ kó lọ. Kò sọ̀nà níbẹ̀, ọ̀nà ò gbábẹ́ o.
Bọ̀dé,
Ibi tó fojú sí.
Ẹ Jùmọ̀kẹ́,
láàárín èmi àti ẹ, tá a bá sọ wípé ká jókòó, ká kàn tí ẹ ro ọdún tá a ti ń bá ọ̀rọ̀ wa yìí bọ̀, á ti tọ́dún mélòó báyìí?
kí ló mú ìbéèrè yẹn wá?
Ó ní nǹkan kan tó wà lọ́kàn mi o, ó dẹ̀ máa wù mí ká sọ lórí ìjókòó yìí.
Ok, ó ti tó bí ọdún 5.
Ó ṣe. Tí èèyàn bá fogún ọdún pélé wèrè, ọjọ́ wo gan ni wèrè fẹ́ já?
Kí ni ìtumọ̀ ẹ̀?
Bọ̀dé, ṣé o ò tiẹ̀ rò wípé ó ti tó time tó yẹ kémi àti ẹ jókòó ká dé plan nípa wedding wa, káwa náà tiẹ̀ lè máa gbé nígbè ọkọ àti ìyàwó?
O disappoint me. Ọkàn mi ti sọ fún mi pé ibi tó ń bọ̀rọ̀ ẹ lọ ni. But Jùmọ̀kẹ́, ṣo fẹ́ gbóòótọ́ rẹ̀? Àsìkò Ọlọ́run òun ló jà jù.
Wo, èmi ò sọ pásìkò Ọlọ́run kọ́ lójú o, àmọ́ àwọn òbí mi ò bá mi rò bẹ́ẹ̀. Àgàgà mọ́mì, every time ni mọ́mì máa ń rán mi létí wípé ilé àwọn obìnrin ò kì í pẹ́ ṣú.
Mummy right gẹ́gẹ́ bí abiyamọ. Ṣùgbọ́n duty ti tiẹ̀ ẹ òun ni kó jẹ́ kó yé wọn wípé ìgbéyàwó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò kí ń ṣe nǹkan tá a máa sáré wọnú ẹ̀. A máa ṣèpìlẹ̀ wa kó múnádóko dáadáa nítorí ọjọ́ ọ̀la wa ni. Lóòótọ́, ìwọ níṣẹ́, èmi náà níṣẹ́. Ṣùgbọ́n àwa méjèèjì a gbọ́dọ̀ wò iṣẹ́ wa bó ṣe máa tó wá jẹ, tó máa ṣẹ́kù nítorí ọjọ́ ọ̀la wa tó bá dípà wa náà ń bímọ. Òun ló yẹ ká mójútó. Àbí mi ò gbọ́ mi yé?
Kókó bẹ́ẹ̀.
Àbí látijọ́ tèmi pẹ̀lú ẹ ti ń tẹ̀léra wa, ṣé oróbìnrin mi pẹ̀lú mi ni àbí o gbọ́ wípé mò ń rìnrìn kùnrin?
Bọ̀dé, tó bá jẹ́ ń pa yẹn ni, àà, mo jẹ́rìí ẹ fún yẹn.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, God's time is the best. Ìwọ ni kó fọkàn ara ẹ balẹ̀, kó má jẹ́ ká máa dára wa láàmú. O ti gbọ́?
Mo ti gbọ́.
Ń gbọ́ Àjíkẹ́, kí ni tó ṣẹlẹ̀? Ọ̀nà wo lẹran gbà tó fi jèrè tí gbẹ̀gìrì fi ṣàn bí omi? Àlàyé wo lórí sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣé gan daddy àti mummy. Kò sí ọkùnrin tí inú ẹ̀ máa dùn tí ìyàwó ẹ̀ bá ń hùwà tí ó fẹ́. Bákan náà, ìbànújẹ́ ló jẹ́ fún obìnrin tí ọkọ ẹ̀ bá ń hùwà tí ò dáa. Kò sí obìnrin náà tí ó gbàdúrà pé kí òun rí ibùjókòó tó dáa. Kò dẹ̀ sí obìnrin tí inú ẹ̀ máa dùn kí ọkọ ẹ̀ máa fẹjọ́ sùn àwọn òbí ẹ̀ ní gbogbo ìgbà. Kò sí nǹkan tí mi ò ṣe fún ọkọ mi tán. Mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni bó ṣe yẹ kí n nífẹ̀ẹ́ ọkọ mi ni. Èmi ò dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni kí n fẹ́ràn ọkọ mi, kí n ṣe nǹkan tọkọ mi bá fẹ́ lásìkò ìgbà tó bá fẹ́. Nígbà tí mo dẹ̀ ti mọ̀ wá ẹ̀ fún, àbó burú jù tí n bá mọ̀ wà fún níwà ni. Ọkọ mi ni mo mọ̀ wá ẹ̀, mo mọ̀ nǹkan tó fẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ọkọ mi tètè wọlé dé lọ́jọ́ yẹn ni. Ó jẹun tán, ó dẹ̀ bọ́ sí pálọ̀ pẹ̀lú ìwé ìròyìn lọ́wọ́. Olówó orí mi, inú mi dùn gan pé ẹ tètè dé wọlé délé ni. Nígbà tó dẹ̀ jẹ́ wípé òru lẹ máa fi ń wọlé wa.
Mo dẹ̀ ṣàkíyèsí wípé ọtí ló máa ń fà tẹ́ máa fi ń pẹ́ dé. Ẹ wò, mo ti ra ọtí bíi 6 sínú fridge fún yín. Méjì inú ẹ̀ lélẹ́yìí o. Ẹ mú, tí kò bá wá tó yín, ẹ pè mí kí n tún fún yín ní mi sí. Ó máa da kẹ́ mú nínú ilé kẹ́ tiẹ̀ wá yó bám. Tó bá ṣe wù yín ni kẹ́ ṣe yó. Dan kẹ́ wá mú níta, kẹ́ ti wá yó, kẹ́ máa bọ̀ lóru. Ṣé mo pé kò dáa? Ẹ olówó orí mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fífẹ́ mú.
Wá wá wá. Ìwọ la star lẹ́ẹ̀dẹ̀ mi. Ṣé ọmọ tí ló pè mí ni?
Èmi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀, mo kàn ń pé kẹ́. Nǹkan tí mo ṣe nìyẹn o. Ká tó wí á tó fọ̀, ó ti bẹ̀rẹ̀ sí nílùú mi bí bàrà. Ó ti sọ mí di aṣọ òfì. Ìgbà tí mo dẹ̀ rí pé bó ṣe máa ń nà mí ní gbogbo ìgbà nìyẹn, ìyẹn ló jẹ́ kí n sá jáde. Èmi ò dẹ̀ mọ̀ pé ó máa wá fẹjọ́ sùn yìí.
Òun wò mí ni. Ó sì sọ̀rọ̀ sí tó wà ńlẹ̀.
Ọkọ mi, àlàyé tíyàwó ẹ̀ ṣe kalẹ̀ mi èyí tí ì rí ohun tó lè ń bẹ̀. Wọ́n lájá ò kí ń jobi, èèwọ̀ ni. Bá a bá wá fájá ní ohun tájá ń jẹ, ó yẹ Kẹ́mi ẹranko kó lè dúpẹ́ lọ́wọ́ olóore. Ọ̀rọ̀ apẹ́ǹta àpẹ́ǹta ká tó wọlé, ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ láti bí ijọ́ mẹ́ta náà ni. Àmọ́ ńgbà tíyàwó ẹ̀ wá rí wípé tó o ti ń ṣe déédéé ńlé, òun náà ronú wò pé kí ni ohun tóun lè ṣe tóun máa fi múnú ẹ̀ dùn, ohun tó mú ẹ pẹ́ǹtà kóun kúkú gbèsè ẹ̀ ń wájú. Èmi ò rí ohun tó léèwọ̀ nú ẹ o.
Ó léèwọ̀, ó léèwọ̀, wọ́n ilé bú àgbà. Àfojúdi bí ìjápámọ́nú kan ò sí. N tó ṣe sọ́kọ ẹ̀ kò dá, kì í ṣe tó dáa rárá. Ó tètè wọlé, ọ̀wá ló wọ̀ kó ọtí sínú fíríjì. Ṣé o ti rọ́ọ̀mù tí nìyẹn? Ńgbà tóun ò sì gọ̀, ó fún ẹ lésì, ara ẹ wá kọ̀. Àwa ń wí tán, ìyá ẹ̀ náà ní kò sí tó burú ń bẹ̀. Ṣé eléyìí ò burú? Àfírá kó bẹ́ẹ̀ kọ́ ẹ.
Ẹ má bínú.
Àná mi, jọ̀ọ́ má bínú. Gbogbo ohun tó bá ṣe fún ẹ, ìwọ ṣàfìyà mi.
No, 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 daddy. A ṣáà ń ṣe Ọlọ́run à ń bẹ̀, ó dẹ̀ ń forgive wa. Ó ti kó lọ́kàn mi yẹn ti lọ sókun gbàgbé.
Ọ ṣeun, òun ló gbọ́ òun.
Ẹ ṣé sà.
Ó ló ti rodò lọ́wọ́ mú mi.
Ó ṣé bàbá mi, ojú ò ní tiẹ̀. Olúwa wà pẹ̀lú ẹ, máa ṣe sùúrù.
Á dáa fún ẹ o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kẹ́ máa fi bára yín lò.
Ẹ̀yin ọmọ ọlọ́dún, ẹ kú ọdún, ẹ kú yèdún. Ilé ọkọ mi, ẹ ǹlẹ́, ṣé dáadáa ni? Ẹ kú yìí náà, àdẹ̀kù ọdún, ẹ kú yèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Níwòye ẹ̀mí nínú ọlá inú ìdẹ̀ra láti máa ṣọdún ọdún tó ń bọ̀.
Àmín.
Ẹ̀yin Ọlájùmọ̀kẹ́ ọkọ mi, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Kó wá tẹ́tí ẹ̀ sílẹ̀ báyìí kó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ o. Kó tẹ́tí ẹ̀ sílẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ o. Sórí léyìí ọdún tó ń bọ̀ yìí, mi ní fẹ́ kó bá wa ṣe ń bí o. Nínú ilé ọkọ ẹ lọ́hùn òní mo ti fẹ́ kó o ṣe o. Ṣé o ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Mo ti gbọ́ mọ́mì.
Kó yá gbọ́ o.
Mọ́mì, wọ́n láwọn ti gbọ́.
Jẹ́ kí n sọ fún kó tètè gbọ́. Torí pé Ọlọ́run sọ pé béèrè nǹkan tó bá fẹ́, òun á ṣe fún ẹ. Ohun tí mo fẹ́ òun ni mo sọ fún ẹ yẹn, Jùmọ̀kẹ́. Ṣé o ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Lọ́lá náà bí wa mọ̀ ọmọ.
Sallallahu alaihi wasallam. Ẹ ó dà, ẹ lọ bọ́ra lẹ̀. Torí ẹ tó máa pẹran yìí máa tó dé. Ṣé gbọ́?
Yes.
Ṣé kí ata tó wà ní kíchìnì yẹn kẹ́ ẹ fi ọ̀ká máa jà?
Okay.
Jùmọ̀kẹ́, ṣé kìí ṣe ọkùnrin tí wà àti ẹjọ́ pàdé ní party last time ni?
Òun náà ni ọmọ Goriola.
Níbo lẹ ti wá ń bọ̀?
Ó kàn gbé mi lọ jẹun ni.
Ó gbé ẹ lọ jẹun. Kí ló pa yín pọ̀ tó fi ń gbé ẹ lọ jẹun?
Ó dáa, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ bíi ti báwo?
Ẹni ìtàn. Ó dáa náà o. Ọ̀rẹ́ kí ni ọkùnrin àti obìnrin bára wọn ṣe o?
Jùmọ̀kẹ́, tí mo bá gbọ́ ẹ yé dáadáa, a jẹ́ pé ìwọ àtọkùnrin yẹn ẹ jọ ń jáde ni. Níbo lo fẹ́ fi Bọ̀dé sí ìgbà yẹn?
Oh, ẹni ìtàn. Ah, Bọ̀dé ṣì wà láàyè náà bó ṣe wà. Ó kàn jẹ́ wípé Bọ̀dé ò fi taratara serious ni. Wọ́n ti sú mi. Gbogbo ìgbà ni mo máa ń bẹ Bọ̀dé wípé kó wá rí àwọn òbí mi. Kò dá mi lóhùn, a máa fi ní dèní fọlá dọ́là. Àwọn òbí mi gan ti ń complain.
Ha! Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ò rí bó ṣe ń wò yẹn. A kì í tẹ́ni bá rìn ká má lè bẹni sòótọ́ ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ ìfẹ́ tó rí yẹn, ìgbésẹ̀ tó gba àfẹ̀lẹ̀ gbé ni. Ìyẹn gbọ́dọ̀ gbé dáadáa kó má bàa ṣubú. Kọ́rọ̀ ẹ máa lọ dì. Ajá ń lóṣòó, à ń kó rọ̀bọ̀. Mo fẹ́ kó ró dáadáa o. Mo fẹ́ kó ró dáadáa. Fáì tó béèrè lọ́wọ́ mi.
Bàbá wa, ẹ káàbọ̀ àgbàlẹ̀ wa. Orúkọ tèmi ni Ọlánrewájú Àdìsá, tí mo jẹ́ bàbá fún Ọmọgoríọlá Àdìsá. Ìyàwó mi rè tó jẹ́ ìyá tiẹ̀. Ẹ ṣeun, a máa rí yín bá o. Ohun tó ti dánú nǹkan yín, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Èyí tí ò tí ì da láìpẹ́ láì jìnnà, Olódùmarè ó tún jẹ́ ó dá síwájú. Torí ńgbà tí ọmọ tèmi tó mú ọmọ yín wálé, òun fẹ́ fi ṣaya, a sì bí òun náà pé bó o ní olóhùn ó fi ṣọkọ. Àwọn ń bá bọ̀, à ń bá bọ̀, wọ́n wá bọ̀rọ̀ débi pé a ṣèyàwó, a ṣèyàwó. Wọ́n wá ní nílẹ̀ Yorùbá o, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ẹ̀tọ́ àwa òbí ọkọ ní ká kọ́kọ́ wá sí ọ̀dọ̀ àwọn òbí ìyàwó ọmọ wa, ká kọ́kọ́ wá ṣe mọ̀mẹ́mọ̀ ẹ́ tàlábẹ́ ilé kó tó di pé a kóra wa síta bíi ọmọ ọjọ́ mẹ́jọ. Àwa dé yín, ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀. Inú mi máa dùn o. Ọlọ́run ò ní Bayọ̀ yín jẹ́.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ.
Ẹ ṣé daddy wa. Mo tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin mọ ẹ̀tọ́ ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tọmọ wọn bá kàn ti kí ọmọbìnrin kan mọ́lẹ̀ tó bá ti fún lóyún, wọn ò tiẹ̀ ń wẹ̀yìn wò rárá. Ó sì dìgbà tí àwọn òbí ìyàwó yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ pé ah, kí ló dé, ṣé àwọn ẹbí ọkọ tiẹ̀ wọn kò lẹ́ ọkọ ẹ̀ ò lẹ́bí ni àbí báwo? Kó tó di pé wọ́n ṣẹ̀ máa wá tiraka láti yọjú. Ẹ̀yin mọ ohun tó tọ́, ẹ mọ bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ káàró òjíire. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ náà tí wọ́n wá rí ara wọn, tí wọ́n sọ pé àwọn jọ fẹ́ fẹ́ ara wọn tó, ohun tí ẹ̀ méjì tẹ rí ní ara ara yín, ẹ ní súra yín o.
Àmín.
Ọlọ́run ọba ò ní fi ìbàjẹ́ sáàrin yín.
Àmín.
Sórí ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ó máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù gan tí a máa fi ń bá obìnrin lò. Nítorí pé tí o bá bi daddy ẹ̀ tí wọ́n jókòó yìí, wọ́n máa rí sọ fún ẹ. Tó bá bi màmá yìí, wọ́n máa rí. Àwọn méjèèjì jọ ní sùúrù fúnra wọn ni. Bákan náà àwọn méjèèjì yẹn fi dájú pé ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú obìnrin. Ọkọ ọmọ mi, ọmọ mi ni o. Èmi ò fẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi rárá. Bí tí ń kọ́ mọ́. Ìfẹ́. Tọ́jú ọmọ mi fún mi dáadáa.
Ẹ ṣé adúpẹ́ sà, a máa rí yín bá sà.
Ìyá tí mi mọ bóyá ẹ̀ náà máa.
Ẹ wo, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán. Ẹ rí, ọpẹ́ ni yẹ ká máa dú torí ọ̀rọ̀ tèmi lé nìyí, ọpẹ́ ni. Nítorí gbà tí ọmọ mi máa lọ sọ́jà tó máa mú ọkọ wálé, èèyàn tútù bíi tàwa náà òun ló mú wálé. Torí pé àtijọ́ tí Goriola ti wá sínú ilé yìí, mo rí i pé ìdílé rẹ̀ ló ti jáde. Fún ìdí èyí, Ọlọ́run tó wá dà wá pọ̀ kò ní fìbínú ẹ̀ tú wa ká.
Àmín.
Ẹ̀bọ́kùnrin àbíró, ẹ̀bọ́bìnrin àbíyè. Láìpẹ́ láì jù, màá bá yín fi ẹ̀yìn, màá bá yín fi pọn ọmọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Inú wa dùn wípé ẹ tẹ́wọ́ gbà wá gẹ́gẹ́ bí a ṣe rí. Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmín.
Ẹ má bínú sí wa. Ẹ bá wa gba ẹ̀bùn kékeré yìí.
Ẹ ṣé, ẹ kú ìnáwó o. Ẹ ṣé o. Ẹ jẹ́ kí n lọ mójútó jíjẹ àti mímu.
Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́ alàgbà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo rí i pé ẹlẹ́sìn Kristẹni ni yín. Ṣùgbọ́n kó tó di pé àwọn baba ńlá yín gbà yín lọ́hùn kan tó gba ẹ̀sìn Kristẹni, kí làwọn ìṣe wọn, àwọn ìṣe yín nídìílé yín?
Bí orò ilé.
Bí orò ilé, exactly. Nítorí pé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, kó tó di pé àwọn baba ńlá tiwa náà gba ẹ̀sìn Mùsùlùmí, eléégún ni wọ́n nídìílé wa. Lọ́ fi máa ń kí wa pé ògògó ọmọ kúlódò àyèbí, ògògó kúlódò àyọ̀rọ̀. Kí ni tiyín? Torí kó má dọjọ́ iwájú pé à ìdílé kan ló yà sí, àmọ́ pé eléégún ni wọ́n, àmọ́ pé lórí ó ti o. Ẹ jẹ́ ká jọ mọ ara wa dáadáa àti dẹbí kan náà.
Ẹ ṣeun. Ọjọ́ra wọn náà, àwa náà lóró ilé nídìílé bàbá tèmi, ọmọ ọlọ́ya ni wá.
Ọlọ́ya, ọ̀yárínú, wájìyọ̀ wájèpo, ìjàgbá kú dàmọ́lẹ̀ ní àfàránwò.
Ọ jèrè àná mi, ọ jèrè.
Ó dà kò burú, ẹ ṣé, ẹ fìlà tó ṣẹ gbọ́, kò sí wàhálà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Òun ojú wa dà gan-an, ibi tó dá ló tẹ̀lé sí.
Ẹ kú jókòó.
Ilé máa jà.
Wo bó o ti ròyìn àwọn òbí ẹ̀ gẹ́lẹ́ la bá wọn, wọ́n sọmọlúàbí, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, ìwà tó o máa wù nílé wa la bá lára àwọn òbí ẹ̀, ọlọ́mọ lọ́ra ẹ̀.
Àmín sá. Ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mo máa sọ fún yín pé àwọn parents mi simple gan.
Mo sọ bẹ́ẹ̀, bó ṣe sọ náà la bá.
Ẹ fọ́ mi ṣá.
Ó ń sọ̀rọ̀ fún ọ. Fact ni wọ́n ń gbé fún ẹ. Èmi ò ń kúrò o. Ó yẹ.
Okay. Ẹ gbọ́, tó bá ti bí ní 6:30 ká wá máa lọ sí ilé o.
6:30 kẹ̀. Ẹ̀rù ń bà ẹ́ ni.
Ẹ̀rù bà mí.
Ní wọ́n ní ká kú omi 6:30. Ó fàájì tá a bá ṣe di 7:38 sálẹ̀ máa lọ. Àdé the other place yẹn for 9.
9.
Fàájì náà là ń lọ ṣe ń bẹ̀ náà ó mọ̀. Tọ́lọ́run bá ti dúró tì wá 10, 11, 12. A lè máa lọlé.
Ẹ̀yàwó yín tó wà lẹ́kọ̀ọ́.
Kí ni ìyàwó ní í ṣe pẹ̀lú fàájì? Ó yẹ sọ̀rọ̀, ṣé mo ju ẹni tí ẹnu ìyàwó ẹ̀ ká ni?
Àjọṣepọ̀ ni àwa ṣì wà on the street of Lagos, à ń ja ẹ̀rọ ẹ̀rọ.
Yes, ta ni ẹ? Ah, Kọ́lá, ìwọ ni. Báwo ni? Ẹ wọ́n lọ ṣe.
Bọ́dé, ǹjẹ́ o gbọ́ pé Jùmọ̀kẹ́ ń ṣe engagement lẹ́nu?
Ẹ, mo gbọ́.
O gbọ́ pé ó ń ṣèyàwó lẹ́nu yìí?
Mo mọ̀.
Dúnú, báwo lẹ ṣe wá ṣe tí gbogbo ẹ fi rí bó ṣe rí yìí?
Kọ́lá, àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan láyé yìí. Jẹ́ ká gbà pé kádàrá ó ṣàgbà ohun gbogbo. Ẹni tí ò bá dẹ̀ gba kádàrá láyé yìí, kódóró ló máa gbà. Ọ̀rẹ́, jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn.
Ṣé pé nǹkan tó ń sọ fún mi sì ni pé ká gbà pé bọ́lá ń ṣe sọ pé ó máa rí lórí yìí?
Kọ́lá, kí la máa ṣe sí? Èmi mo ti ń rí fìrìfìrì pé ibi tí ọ̀rọ̀ yẹn máa padà já sí náà lélẹ̀. Ó dẹ̀ ti ń jẹ́ kémi náà máa kóra mi níjàánu pé tó bá délẹ̀. Sórí Jùmọ̀kẹ́, ó ti ń kánjú ju bó ṣe yẹ lọ. Èmi ò dẹ̀ nítorí kẹ̀kẹ́ kí n lọ sáré sẹ́nu mọ́tò. Ìwọ gan á bá mi wí tó bá padà jẹ́ bẹ́ẹ̀.
Dúnú, Ọ̀rẹ́ ọdún wo sọ́dún wo?
Kọ́lá, ìrìn àjò ẹ̀dá láyé yìí, Ọlọ́run ọba nìkan ló yé. As for me, èmi ti gbà fọ́lọ́run.
Dúró, ẹ ibi tá a wá ń lọ ńkọ́?
Ìwọ lèmi ń retí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò dé.
Ṣó ti yá?
Ó ti yá.
Gorí, báwo ni ọ̀rọ̀ owó tó wà láàárín wa àti bàbá Adé yẹn?
Ṣé Adé? Ọ ó jẹ́ fìyẹn lẹ̀. Èmi ò máa tí ì ráyè tiẹ̀ yẹn. Ẹ sórí ọjọ́ tí n bá máa ráyè tiẹ̀, bóyá lẹ́rọ̀ ni àbí lélẹ̀, màá gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ ìfìyẹn lẹ̀, àmọ́ lọ́rẹ̀ kò wá rẹ̀ ràn.
Ẹ kú ilé o. Ah! Uncle Kọ́lá.
Báwo ni?
Ẹ kú jọ́ mẹ́ta.
Jọkẹ́?
Ẹ kú jọ́.
Kí ni?
Bí ẹni pé mò ń gbóòórùn bíi.
Òórùn dúdú dúdú náà. Òórùn kí ni wọ́n gbọ́? Ẹ́ òórùn kí ló gbọ́?
Ah ah, ṣé mi tiẹ̀ ní right láti sọ̀rọ̀ ọ̀nù ilé yìí ni?
Ọ̀run kìíní, bóyá tùràrí iwájú mi lọ́rùn.
Uncle Kọ́lá, kò ń ṣòrùn tùràrí. Òórùn tí mò ń gbọ́ yìí, ah ah, ó dàbí ńgbà téèyàn wà.
Ṣé wo dúró náà sọ ya sọ fún mi sìn òórùn kan tó gbọ́. Ṣé kò ṣe pé wọ́n wèrè? Ayé fẹ́ bàjẹ́ ni.
Ah ah, ewu láyé mi fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀ ń bẹ̀.
Ṣé dákẹ́nu ẹ? Ó yá wọnú lé lọ. Wọnú lé lọ bí mo ṣe wọ̀n yẹn. Sórí tí n bá tún rí ẹ lórí ìdúró yẹn pẹ̀lú bó ṣe wà yẹn, màá gbá ojú ẹ fún ẹ. Ó yá wọnú lé lọ. Ìwọ idiot.
Wá ọ̀gbẹ́ni, ṣe bó níyà yìí lọ jìnnà ni?
Ẹ nǹkan tó sọ fún mi ni pé òun lọ jìnnà. Mi mọ̀ bó ṣe rìn ẹ̀ náà. Ẹ idiot ẹ.
Tó bá rí bẹ́ẹ̀, èmi tí ń lọ nìyẹn o.
Kò tí tó báyẹn. Tí wọ́n bá ń lọ, àjọ máa lọ ni. Bọ̀ kó tó lọ, dúró, bọ̀.
Àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí. Kọ́ ìmọ̀ ọmọ mi má ṣe yà létí lápá. Ọ̀làjú dé o, èyí àgbàgbé àṣà lẹ́wà. Ọ̀làjú dé o, àgbàgbé àṣà wa. Ọ̀làjú dé o, àgbàgbé àṣà ilẹ̀ wa.
Kí ni mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ ń sìn?
Ó yẹ ká máa béèrè lọ́wọ́ orí ká tó ṣohun gbogbo.
Ọmọkùnrin tó jẹ́ wípé kò ń mutí bí alára, kò ń mú sìgá.
Civilization tó dé ló jẹ́ kẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ gbé òwe.
Mo sì ń gbọ́, mo sì ń gbè fún.
Ẹlòmíràn ṣẹ̀ṣẹ̀ gbé òun nílé ayé. Látara wípé mo fọ̀rọ̀ lágbà náà ni òwe. Tá a bá ní kó fa ọ̀rọ̀ làgbà kò ṣe pé kó máa tójú bọ̀lé. Àgbà ló máa tọ́ sọ́nà o.
Mo gbé tèmi bàjẹ́.
Òbí ọmọ làgbà tá à ń sọ bẹ́ẹ̀ ni.
Ọkọ mi mú gbọ́.
When you see àwọn òbí tó ń bára wọn gbé òwe fọ̀pọ̀lọpọ̀ ọdún ó lọ́pọ̀lọ́ tó ń lò ó.
Gòrí pa mí. Ta ni mo fẹ́ ké sí? Gòrí pa mí. Òun náà ni.
Irú ọpọlọ yẹn ló fẹ́ yá ló lọ́wọ́ wọn.
Yé.
Farabalẹ̀ farabalẹ̀ o. Àlàyé ọ̀rọ̀
Àjíkẹ́, ilé ẹ̀kọ́ tí wọ́n ń pè nílé ọkọ, ibẹ̀ ló fẹ́ múra àti máa lọ yìí o. A sì bí ẹ títí, ò ní ẹni tí wọ́n nífẹ̀ẹ́ láti fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì ṣàlàyé fún ẹ pé gbogbo ìgbésẹ̀ tá a gbé ó lòdì sí kẹ́yìn méjèèjì fẹ́ra yín.
Bẹ́ẹ̀ ni, mo rántí sà.
Àmọ́ ó sọ wípé orí ẹni làwúre.
Bẹ́ẹ̀ ni daddy mi. Mo mọ̀ pé ó ń wù mí, ó dẹ̀ wọ́n ẹlẹ́dàá mi. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo nǹkan tó bá wù gbogbo èèyàn ló máa ń wù ẹlẹ́dàá wọn.
Kì í wá di ọ̀la kó o tún sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ o.
Ah, daddy, Ọlọ́run ọba ò ní jẹ́.
Wá rántí o pé gbogbo ọkùnrin tó bá rẹwà tàbí obìnrin tó bá rẹwà kọ́ ló ń bára wọn kalẹ̀ o.
Wàá bí sùn,
Àmín,
wàá bí wàlẹ̀,
àmín, àmín,
àtètè níran àtẹ́lẹ̀ ẹ̀bẹ̀ díẹ̀.
àmín, àmín.
Ní báyìí, wàá wá lọ sọ́dọ̀ yẹ ẹ̀, kò ní kán súre fún ẹ, kán gbà ẹ́ nímọ̀ràn.
Bámọ̀ kéńké igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ.
Àdìó,
Bàbá ló tó
ó máa ń jẹ́ kí n kábàámọ̀ láyé mi.
Bámọ̀ kéńké igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí.
Kódà, ṣèbí tápá ò bá ṣe sánmọ́, èèyàn máa ń kà mọ́ orin ni.
Ìyá Àjíkẹ́, ṣé o rí báyìí? Ṣé o rí wà lójú tí ń dánmọ̀ ẹ̀ wù? Ta lẹni tó sọ fún pé kó kẹ́rù kúrò nílé ọkọ? Láì sọ fọ́kọ kẹ́rù kúrò nílé. Ah, ó mà tójú sú mi kẹ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ wò ó jọ bàbá mi. Ibo ló ti wá dé?
Ẹ ṣe mà ṣe nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ gbàrà, mo wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn mi tí mo rò wípé kò sí nǹkan tí ó yẹ kí ó ṣẹlẹ̀, ibẹ̀ ló yẹ kó fara ṣoko sí. Mo débẹ̀, mi ò bá mọ́ mi ò dẹ̀ mọ ọ̀rẹ́ kankan mọ́ débi tí màá ní mo mọ ọ̀rẹ́ kan tí màá wá lọ sílé ẹ̀ ni mo fi wá síbí. Mo tún débi, mi ò bá.
Ọ̀rẹ́, o ti wá dọ́dọ̀ àwọn ẹbí ẹ, o ti wá dọ́dọ̀ rẹ̀. Ọmọ mi ò lọ́rẹ̀ẹ́. Ìyẹn nìwọ náà fi máa mọ̀ wípé ìyàwó gidi lọ́lọ́run yàn fún ẹ. Bẹ́ẹ̀ ni. Èmi jẹ́rìí Àjíkẹ́ tèmi. Nígbà tí ó wà ní ọ̀dọ̀ wa ń bí, kò rìnrìnkùnrin. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀ náà, ìwọ náà mọ̀ pé kò rìnrìnkùnrin. Òòrè o. Ara ohun tí mò ń sọ ń jọ́ kìíní nígbà tó di ọ̀rọ̀ ó ṣe ọtí kò ṣọtí. Tí mò ń sọ tí wọ́n jẹ́ kí n sọ nínú ilé yìí, òun nìyẹn. Torí mo mọ̀ wípé tí ò bá ní nǹkan kan tó ṣe fún Àjíkẹ́, kò lè déédéé kẹ́rù kú òun ilé. Kò lè kẹ́rù kú òun ilé. Ẹ́
Ó tó, ó tó, ó tó. Ah, ìwọ túbọ̀ máa wà, àwa náà máa wà, ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run á ṣe ń rírí.
àfi kí Ọlọ́run ṣe rírí o. Àfi kí Ọlọ́run kó ṣe rírí. Kí ọmọ mi wálé láàyè ni, òkú ọmọ mi ò gbọdọ̀ dénú ilé yìí. Bí bẹ́ẹ̀ kọ́, olóbì ò ní gbà kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọmọ mi láàyè ni mo fẹ́ rí. Láàyè ni.
Wo wo ń tí ẹ fọkàn ẹ balẹ̀, ọ̀rọ̀ obìnrin ni o, ṣùgbọ́n ìwọ máa wà, àwa náà máa wà, Ọlọ́run á ṣe ń rírí. Ṣùgbọ́n.
Rárá o. Ọ̀, ṣé ìwọ náà mọ̀ pé mo kàn mú tẹnu ayé kúrò ni? Àbí nígbà tí gbogbo ẹbí tí wọ́n panupọ̀ tí wọ́n sọ pé kí n lọ fẹ́ yàwó dandan. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Kí ló ń sọ lẹ́nu báyìí? Ṣé ìwọ gangan fúnra o mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ rárá? Yes. Oh, ìyàwó náà dà? Oh, ó wà nílé tó ń sùn bẹ́ẹ̀. Ó ń ra ẹ̀ma. Ok, kò sí problem. Ẹ máa dẹ̀ tún máa pè é.
Èmi ni Gorí sọ̀rọ̀ ẹ̀ báyìí. Àárọ̀jú jẹ̀kọ̀ ọ̀bùn ẹ̀, ọ̀bùn ẹ̀ tún dẹ́kọ̀ ẹ̀ kéré.
Bámọ̀ kéńké igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló lè rí fọ́n.
Kí lélẹ́yìí?
Bámọ̀ kéńké igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí.
Àbírú ìwà ìtìjú wo lélẹ́yìí? Kálejò má lè fẹ́ wá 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 láàárọ̀ kùtùkùtù kó má fẹsẹ̀ kéèbì.
Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá.
Ọlọ́run. Wo
Ṣùgbọ́n ọmọ mi mẹ́lẹ̀ ríbi tí kò dá o kí n jẹ́ kó lọ.
Gorí, Gorí, dìde fún mi jàre.
Kò sọ́nà níbẹ̀, ọ̀nà ò gbábẹ́ o. Ibi tó fojú sí yẹn o, ọ̀nà ò gbábẹ́ lọ.
Ẹ wọlé.
Àìmọye ilé tó ti fọ́ o, tó ti forí ṣọpọ́n.
Goríọlá wo ilẹ̀.
Àìmọye ìgbéyàwó tó ti
Gé gbogbo eré tó wà lẹ̀.
Òun bí mi ẹni tó ṣe léyìí.
dòfò.
Ó lè mọ nígbà tó kú jẹ́ pé orí ló fi rìn wọnú ilé yìí ní òru àná.
Kálá béèrè lọ́wọ́ ìṣẹ̀dá ènìyàn àkútọ́ ní kálá fọ̀rọ̀ àbá ti mọ ibi tó yẹ ká lọ.
Ṣé mo dẹ̀ máa sọ fún ẹ nípa ìmúkúmu tó mú ẹ lára tí o refuse láti fi sílẹ̀ yìí? Náà ṣé rẹ lè dá? Ṣé rẹ lè bójú mu?
Má ṣe kọ̀rọ̀ òbí rẹ̀ dànù ẹ́ọ́ẹ́.
Kí ni ká ti gbọ́ wípé dúró ẹ òun mu tí o tún ń bì?
Lẹ́yìn Ọlọ́run òbí ẹni ló dẹ̀ kan.
Mi gbọ́dọ̀ máa dán lóhun lẹ́bi.
Àgbà ló mọ ibi tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàbá ló tó ọ̀rọ̀ lọ, ọba ló lè rí fún.
Dìde fún mi jàre.
Bámọ̀ àgbà ló mọ ibi tó máa wọ́ sí.
Jọ dìde fún mi jàre. Ẹ wọlé lọ, ẹ ṣáà wọlé lọ.
Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá.
Wo ó ṣàárọ̀ mẹ́ẹ̀kọ́ máa gbóhùn mi nínú ilé o.
Àdánwò jẹ́ fún mi.
Ẹ wọlé lọ.
Ìfẹ́ mi ni ẹ̀ ẹni bí ọkàn mi ni. Alábàárò, alábàárìn, alábàtọ́ ni. Òfófó gbòfò báwo ni kí n ṣe ṣe? Kí ni kí n sọ fún? Bá a ṣe ṣojú jòbí lọ́jà ẹ̀dẹ̀ kọ́ nìyẹn kọ́ nìyẹn. I don't know what to tell him now, kí lẹ fẹ́ ń ṣe? Ọ̀rọ̀ òbí ò ṣe é kọ̀ dànù. Bẹ́ẹ̀ ọba rán ni níṣẹ́ ni odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe máa ń jẹ́ odò ṣe ń rọ́ọ̀lù lọ. Ẹ ṣàlàyé fún mi kí n lè mọ bó ṣe jẹ́ gangan gangan gangan. Ẹ máa ń joyè túlé túlé tójú ọwọ́ lójú. Òpó àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàbá ló tó ọ̀rọ̀ lọ, ọba ló lè rí fọ́n. Bámọ̀ gẹ́gẹ́ igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlè lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàbá ló tó ọ̀rọ̀ lọ, ọba ló lè rí fọ́n. Bámọ̀ gẹ́gẹ́ igbó àgbà ló mọ̀ bí tó máa wọ́ sí.
Máa dẹ̀ tún máa pẹ́.
Goriola,
Kí ló? Yes. Ẹ máa tún máa pẹ́ ṣùgbọ́n ó dà wọ̀.
èmi ló dé bàjẹ́ tó tó yìí. Ó dé bẹ̀rù Ọlọ́run.
Dúró, bàìjẹ́ bíi ti báwo? Kí ló gbọ́ tí mo sọ ń sìn?
Tí mò ń fi tí ara mi gbọ́ nǹkan tó ń sọ lórí fóònù, tó ń sọ wípé wọ́n ti èmi sí wọn lọ́rùn ni.
Ta ló sọ yẹn fún ẹ? Ẹ́
Ìyẹn kò nífẹ̀ẹ́ mi. Ìyẹn kò nífẹ̀ẹ́ mi, ọkàn ń tọ́ mi ni. Ó ti dá, ó ti dá, báwo mi ò ṣe.
Àgbà ló máa tọ́ ẹ sọ́nà o. Òbí ọmọ làgbà tá à ń sọ bẹ́ẹ̀ ni. When you see àwọn òbí tó ń bá ra wọn gbé òwe fọ̀pọ̀lọpọ̀ ọdún ó lọ́pọ̀lọ́ tó ń lò ó.
sọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ pátá lọ́mọ ìgbọ́.
Ṣé mo dúpẹ́ o, ẹ ṣe ojú òní tì yín.
Ẹ lọ fọkàn yín balẹ̀, Ọlọ́run á ṣe ní rere, ṣe ti gbọ́ àárẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣe ṣe rí mi, ẹ wò ó, nígbà tí mo ti ń rí ọmọ mi ìrírú ọmọ burúkú báyìí rí, kò fi mí lọ́kàn balẹ̀, kò fi bàbá ẹ̀ náà lọ́kàn balẹ̀, òun dẹ̀ máa wà á bìkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ má sọ̀rọ̀ burúkú sí i nítorí pé ẹni tá ò rí àmọ́ tó ṣẹlẹ̀ sí ẹ má tó fẹnu pé nǹkan burúkú sí i. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọjà rí, ṣe ti gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Bó bá dẹ̀ ṣe ń jẹ́, màá tún máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé o, ẹ ṣé, bá mi káwọn ọmọ yín o. Ó dàbọ̀ o.
Hello, is this?
Hello daddy, èmi Jùmọ̀kẹ́ ni.
Jùmọ̀kẹ́, níbo ló wà? Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é?
Daddy, mo wà lálàáfíà, nǹkan kan ò ṣe mí. Ewu daddy, mo mọ̀ wípé ẹ ti máa máa bínú sí mi gan lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà dẹ̀ ni mo mọ̀ tí mo lè pè. Ó dá mi lójú pé ẹ ti máa ṣe wàhálà káàkiri lórí mi.
Màá tó wá sílé ṣá.
Kí n má wọrí ibi tó wà. Ṣé o dẹ̀rù pé ó easy bẹ́ẹ̀? Dúró, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ló mọ ẹ tó ṣe báyìí fún mi? Ẹ́ gbogbo nǹkan tó ń kó lè ṣẹlẹ̀, o ò lè pè mí kó o sọ fún mi àbí kó wá sílé mi kó máa bọ̀ wá bá mi lé. O wá dà mí sínú wàhálà báyìí. As close as we are. Jùmọ̀kẹ́. Okay, let's do it like this. Ìjọ ò ló ń bọ̀ wá sílé wá bá mi, ibikíbi tó ń kó dà wá bá mi, àbí ṣé wàá jó ibi tó wà fún mi kí mi wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ má worry pẹ̀lú ibi tí mo wà. Mo wà okay níbi tí mo wà ń bí báyìí. Àmọ́ màá pè yín, màá jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó màá pè yín ṣá láti fi ṣàlàyé fún yín.
All right. Mo ti wọ́.
Bọ́mọ yege igbó àgbà ló mọ ibi tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá. Àlàyé ọ̀rọ̀ lẹ́bàá tẹ̀jẹ́ ká ṣe fún ọ. Bàgbà ló tó fọ̀rọ̀ lọ ọba ló lè yẹrin fọ́n. Bọ́mọ yege igbó àgbà ló mọ ibi tó máa wọ́ sí. Gbọ́ ìmọ̀ràn ọmọ mi má ṣe àlétí lápá.
Ó pè yín. Níbo ló wá sọ pé òun wà?
Kò sọ bí kankan fún mi rárá.
Ẹ̀yin náà ṣe bèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló wà, ibo ló ń gbé.
Ṣé àròbọ ní mí ni? Ó yẹ kó mọ̀ pé màá béèrè náà. Gbogbo nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló wà, ó dàbí tó bá wà jẹ́ kí mi wá bẹ́ẹ̀, àbíjọ́ wo ló ń bọ̀ alẹ́, ó kàn sọ pé dáàdi ẹ má bínú, ẹ má bínú, mọ̀ pé mo ti ṣe yín, mọ̀ pé ẹ ti ṣe wàhálà, ẹ máa yọjú sí ní tó bá yá, nǹkan tó ń sọ fún mi nìyẹn.
Ó dáa, nọ́mbà tó fi pè yín kọ́?
Private number ló fi pè mí.
Mo dáràn, mo dáràn. Mo dẹ̀ ṣàlàyé fọmọdé yìí tó. Mo ń sọ fún ọmọdé yìí tó pé kó ní faradà o. Ipe sùúrù àti ìwà pẹ̀lẹ́ òun lèèyàn máa fi ń gbélé ọkọ. Mo kúkú ṣàlàyé fún Ọlọ́run torí Ọlọ́run. Bó wà lọmọdé yìí wá wà báyìí.
Ìgbà wo lẹ sọ yẹn?
Wá bí wá ṣàlàyé fún mi. Ó ní òun mọ̀ pé ọkọ òun tí ó fi wà pamọ́ ni. Ipe ojoojúmọ́ ló ti wá ń gbéwò ẹ̀ yọ. Ipe ìgbà míì ó máa lù ú lálùbọ́lẹ̀ ni. Ìgbà míì ó máa yó bínà kò wá sínú ilé ni. Ìgbà míì ó lè lọ bí ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4 kó tó wá sílé. Ó dẹ̀ máa ma fagbó, ó máa ma fa sìgá ni kúù. Ní sùúrù, jẹ́ ká máa fi àdúrà tì. Àdúrà ló lè ṣẹ́gun gbogbo. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á jẹ́ kó gbọ́ nǹkan táwa ń fẹ́.
Má Jùmọ̀kẹ́, jókòó.
Ọlọ́run, àwọn dáhùn bí wọ́n á fẹ́ wọ ọmọdé yìí sí báyìí Ọlọ́run.
Hasanat.
Sir.
Ṣé mo yẹ pé wọ́n ló kó bá ọmọdé yìí?
Lọ́nà wo?
Ṣé mo pé wọ́n sọ fún ẹ mọ́ kí ẹ nílọ tí kì í bá ṣe pé wọ́n victimize ọmọdé yìí? Lọ mú ọkọ wá, lọ mú ọkọ wá, lọ mú ọkọ wá, ìwọ ló jẹ́ kó kánjú o. Ó jẹ́ kó ríra ẹ̀ nírì pé bóyá àbí àsìkò ti lọ lórí òun. Àyìnmọ́yé ìgbà ni mo pè é ń bí fọmọdé yìí lọ́rùn lẹ̀ jù lẹ̀ jẹ́ wíwá tiẹ̀. Ṣebí wọ́n farabalẹ̀ wọ́kọ tiẹ̀ ni. Now àǹfààní wo èso rẹ̀ wo ló rò pé máa wà nú ẹni tí wọ́n jọ oṣù mẹ́rin náà fi tẹ̀léra wọn. Ṣùgbọ́n mo ń wo báyìí pé tó àkẹ́ṣe Ọlọ́run ó ṣeé ṣe, mi ò ní objection sí nǹkan tó ṣe, ṣùgbọ́n àsìkò ṣe fún tó ìwọ dẹ̀ ló ti síta. Ìwọ ni ó ṣàbíamọ gidi. Ọlọ́run ọba ó ṣe ṣe abíamọ rárá. Wo bí èmi ò ń ṣe bàbá mi ń ṣe bàbá ara nù tó máa sọ pé ọmọ wálé ayé tèmi wálé ayé tèmi. Olórí burúkú ọkùnrin ló ń sọ bẹ́ẹ̀. Nígbà tó délé sí talẹ́ tó lójú oorun náà méjì kì í ṣàròbó lóòótọ́, bọ̀tí ibi tọ́mọ bá wà tọ́mọ nífọ̀kànbalẹ̀ ńbẹ̀, ẹbí yẹn ò lè nífọ̀kànbalẹ̀. Ó ti gbà pé àsìkò kan máa wà tẹ́pẹ́ àtèmi àti ọba yìí ojú kan báyìí la máa jókòó sí, tipátipá la máa fi lè wọnú ibi tá a ti fẹ́ ṣùgbọ́n apátápá ò ní ṣe kó lè dà bí ìgbà tá a wà léwe. Àwọn ọmọ tó máa kùkù wá nìyẹn. Nígbà tọmọdé ò bá ní happiness níbi tó wà, ọ̀nà ló máa gbà pé òun ní òbí kan láyé. Èmi rò pé obìnrin ló máa ń rìn tó máa ń jáde lórí ọmọ ni.
Mi mọ̀ pé ọ̀tọ̀ ni òbí tiẹ̀. You didn't do that. Ó wá délẹ̀ tán sìn. Ó wá ń bèèrè lọ́ọ̀ mi. Nọ́mbà wo ló fi pè? Kò ju èmi tó ń gbé fún yín ni lẹ́nu tiẹ̀. Àṣọ tiẹ̀ wá síbi ó ń bá wọ sọ̀rọ̀. O ò dé fi tó mi létí. Bóyá mo lè ti ní nǹkan kan tí mo lè ṣe sí.
Níbínú náà ni ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Ọlọ́run má máa jẹ́ kí tèmi dẹ̀bi báyìí wọ Ọlọ́run.
Ọ̀rọ̀ ọmọ ló ṣe.
Ah! Mo gbé.
Ọ̀rọ̀ ọmọ ni wọ́n ṣe. I know the right thing to do.
Ah! Mo dáhùn ẹlẹ́dàá mi ṣàánú mi. Bá mi pọ̀.
Daddy, ẹ má bínú sà, ẹ̀yin méjì ni mo wá rí. Ẹ̀yin náà máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí nǹkan tí mo rí pé á máa yà yín lẹ́nu. Gbogbo tó bá jọyọ̀ lójú, ìyàlẹ́nu náà ló máa mú wá. Daddy, jẹ́jẹ́ mi ni mo jókòó kí ọmọ mi tó mú ọmọ yín lẹ́yìn wá bá mi, tó wá fi hàn gẹ́gẹ́ bí ọkọ tó ń fẹ́fẹ́. Mo dẹ̀ mọ̀ pé bákan náà ni ọmọ yín mú ọmọ tèmi lẹ́yìn wá bá yín gẹ́gẹ́ bí ìyàwó. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ ṣe rí yín sìn báyìí, ẹ̀yin náà wọlé kẹwẹ́ náà kọ́. Tí àárí ọ̀nà àbáyọ kankan, bí mo yín bá yín sọ, èmi tí ì fi ojú kan ọmọ tí mo bí. Èmi ò ní jẹ ègún mọ́yán o. Ìdí nìyẹn tí mo fi kó gbogbo nǹkan tẹ́ kó wá dáná yìí. Mo ṣe kó wá fún yín. Gbogbo owó ìyàwó lé, ọmọ lé, bàbá lé, nǹkan òun nìyí. Èmi ò wá lè sọ bóyá lọ́jọ́ ọ̀la tí àwọn méjèèjì bá tún ní wọn ṣe pọ̀ láàrin ara wọn, àtèmi àtẹ̀yin á pè wọ́n jókòó ńgbà náà. Á ní ohun tá a máa bí wọn. Ẹ ṣé.
Bàbá Goriola, ẹ̀ ń wò ń ràn ní ẹ̀ẹ́dẹ̀jọ́ ń lọ.
Kí ni wàá fẹ́ ṣe sí?
Nǹkan tó ṣẹlẹ̀ yé mi ò máa rírú ẹ̀rí nílẹ̀ Yorùbá.
Èmi fúnra ara mi ò rírú ẹ̀ rí. Àmọ́ gbọ́ ohun tó sọ, ó lóun ò fẹ́ jẹ ègún mọ́yán ló jẹ́ kó wọn dá padà. Kí la wàá ṣe sí?
Ọ̀rọ̀ rẹ o.
Fẹ́ni tó lóye.
Civilization tó dé ló jẹ́ kẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ gbé òwe. Ẹlòmíràn ṣẹ̀ṣẹ̀ gbé òun nílé ayé.
Múlíká, ó káre, mo kí ọ kú oríire.
Sir.
Látara wípé ọ̀fọ̀rọ̀ làgbà.
Yes, sir.
Ẹ olórí lọ́wọ́, bọ́ọ̀bá lórí lọ́wọ́, ò nírú àwọn òbí báyìí. Ìdí tí mo fi kí ọ kú oríire nù, ìwọ náà wo àwọn ìdílé méjì tí a fi ṣe àkàjúwe fún ọ. Ìwọ lọ wo ìdílé kìíní tí ọmọ wọn mú ọkọ wá, tí wọ́n ṣe kò tọ́, tí wọ́n tọ́ ọmọ yìí sọ́nà tó fi bá ọkọ tí ò wúlò lọ. Ṣé mo rí gbẹ̀yìn rẹ̀?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹ sì tún wá wo ìdílé kejì tó jẹ́ pé à ń fúnra wọn ni wọ́n fi ọwọ́ ara wọn ti ọmọ wọn sígbó, tán tì sí ọ̀nà tí wọ́n tì sí ọ̀nà tí ò tọ́, tó fi já mọ́wọ́ ẹni tí ò yẹ. Níbi ká máa sọ̀sọ́kúsọ, gbogbo ẹgbẹ́ ẹ wọ́n ti dìgbà, wọ́n ti dàgbọ̀n, ọmọ kẹrù ò bọ́kọ lọ, gbogbo ẹ̀yìn rẹ̀. Nísìnyí wọ́n á pe àkíyèsí rẹ̀ sí ìran méjèèjì tá a fi hàn ọ́ yìí. Èwo ló tọ́ sí ọ ń bẹ̀? Múlíkà.
Kò sí.
Ni mo ṣe kí ọ kú oríire. Olórí lọ́wọ́ o. Ìwọ mú ọkọ wá báwọn òbí rẹ, wọ́n ṣe é bí wọ́n ṣe é ṣe é kó bá lè rí bí ṣe é rí. Tó bá jẹ́ wípé bí àwọn ìdílé méjèèjì ń kó jẹ́ bí àwọn ìdílé aláyọ̀, ìdílé ti bàbá àtìyá rẹ̀ yìí ló ṣe rí, sọ̀rọ̀ wọn lè dà bó ṣe dà.
Kò ní rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú o.
Àmín sir.
Ibi tá a wá dé yìí, fẹ́ kó gbọ́ ìkìlọ̀, kó gbọ́ kìlọ̀ àwọn òbí rẹ̀. Nítorí àwọn àgbàlagbà bọ̀ wọ́n sọ wípé wọ́n lájá tá a wí lọ́rọ̀ tí ọ̀fẹ́ ní dájá ẹlẹ́gbára.
Àgbò mọ̀mọ́ tá a bá wí lọ́ràn tí ó gbà á sì di àgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́ràn tí ó bá fẹ́, ẹ ṣáájú ẹ̀ bó bá ti fẹ́ ni kó máa ṣe. Fúnra rẹ̀ ní ó fọwọ́ àbámọ̀ bomi ẹnu, ìwọ ò ní fọwọ́ àbámọ̀ bomi ẹnu o.
Àmín sà.
Nítorí náà kó gbọ́ kìlọ̀. Tó bá wá gbọ́ kìlọ̀ tán, kíwọ náà kó wá di orí rẹ mú, kó mọ gbàdúrà sọlọ́run rẹ. Kò sí nǹkan tádùá ò lè ṣe o. Kórìí rẹ ó tọ́ ọ sọ́nà, kó mọ̀ sí léyà, kó mọ̀ sí ọjà rà. Tó ti yé ọ. Nítorí ìdí èyí, gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o, yóò dáa fún ọ o.
Daddy, mummy, ẹ má bínú sí mi. Mo ti gbọ́ kìlọ̀ gẹ́gẹ́ báwọn náà ṣe wí, mo dẹ̀ máa mú lò. Ẹ má bínú.
Ìbínú, ìbínú kẹ̀. Àjẹbínú ẹni tó bímọ kí náà tí rí fún ambele tàṣẹ ní bínú.
Bẹ́ẹ̀ ta sí.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ sí wípé tèrò là ń wí fẹ́ rò? Ìwọ náà ti rí pé tìyẹ là ń wí fún ẹ báyìí. Nínú kó dá fún ẹ láwa o, kò jù bẹ́ẹ̀ lọ. Gbé o ti gbọ́ kìlọ̀, ó ti tán. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run ò ní pa yín fún wa báyìí.
Àṣẹ o.
Ẹ̀yin la máa bá o.
Àṣẹ, àṣẹ.
Àwa lè máa rí.
Ẹ ṣeun sà. Ẹ pẹ́ fún wa o. Ẹ kó wa jẹ̀pẹ́ ojú adalẹ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Inú mi gbọ́ ara mi yá gágá.
Civilization tó dé ló jẹ́ kẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ gbé òwe. Ẹlòmíràn ṣẹ̀ṣẹ̀ gbé òò nílé ayé. Látara wípé wọn ò fọ̀rọ̀ lágbà náà ni òwe. Tá a bá ní kó fa ọ̀rọ̀ làgbà kò ṣe pé kó máa tójú bọ̀lé. Àgbà ló máa tán ẹ̀sán náà o. Òbí ọmọ làgbà tá à ń sọ bẹ́ẹ̀ ni. When you see àwọn òbí tó ń bá ra wọn gbé ó ẹ.
Yé, mo gbé olè olè.
Àwọn mi kọ́ ló wà.
Kí ni mo rí? Rògbà nípò.
Àwọn mi kọ́ ló wà. Ẹ̀gbọ́n ilẹ̀ fà. Yé! Àmọ̀ gbé o láyé mi.
Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn adigunjalè mẹ́rin kan tí ìròyìn fi yé wa wípé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ tí ń da ìlú rú tí wọ́n ń fi tipátipá àti ìbọn fi gba owó àti dúkìá lọ́wọ́ àwọn ará ìlú lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Orúkọ àwọn tí ọwọ́ tẹ̀ náà ni Rọ̀gbà Adébíyì, Jùmọ̀bí Ọpẹ́mipọ̀sí, Dẹ́ńrẹ́lẹ́ Oníléeré àti Máyọ̀wá Mámórídélé.
Ah! Rọgbà. Hey! Àbájọ. Aṣọ náà ló yọ mí ní tòótọ́.
Àwọn ọlọ́pàá sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti lè mọ ibi tí àwọn tó kù wọn wà.
Bí ìbá ló parí ìgbésí ayé ẹ̀ sí, wọn pálábá ẹ̀ ti ségi. Hey! Ọlọ́run, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o, tó jẹ́ ń ṣèyàn fẹ́ o, tó jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé. Mọ́mì!
Ẹ kúlé.
Mọ́mì, ẹ ká
My baby, báwo ni? Ọkọ mi, ó kú oríire.
onísùúrù, oríire kí nìyẹn?
Orúkọ Olúmídé tó fún mi. Mo bèrè lọ́nà kìíní, wọ́n ní ó da ipò ọkọ ẹ̀ ni.
Irọ́ ni.
Mo tún lọ sọ́nà kejì bákan náà ni. Ó tún wá rú mi lójú, mo ní mo ń láti wádìí kìíní ìdópin iṣẹ́, mo tún lọ sọ́nà kẹta. Wọ́n ní sẹ́ ọkọ tẹ́jọ́ máa bára yín kalẹ̀ ni pé ibi àárọ̀ ẹ̀ sówó, àárọ̀ ẹ̀ sọ́mọ, àárọ̀ ẹ̀ sẹ́mi gígùn ọkọ mi.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹlẹ́dàá mi ò ṣe o, ó jẹ́ kí n ṣèyàn, ó jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé. Ah, mọ́mì, mo dúpẹ́ gan-an, inú mi dùn.
Gbogbo ló ṣe ọkọ mi. Wípé o tiẹ̀ gbọ́rọ̀ sí mi àti bàbá ẹ̀ lẹ́nu. Sórí pé oríire ńlá ni fún ẹ. Wọ́n ní apá kó tó jẹun kan ni kì í jẹ̀bàjẹ́. Ilé Ọlọ́run ọba mi ò dẹ̀ ń ṣú. Ṣó wá rí láyé yìí? Gbogbo ọmọ tó bá ti gbọ́rọ̀ tó bí ẹ̀ lẹ́nu kò ní ṣìrìn.
Ìwọ wá lọ wo ibi tí ọ̀rọ̀ já sí tó bá yẹ pé ò gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ọlọ́mọ àjà kíkà àbámọ̀ bẹnu.
Abẹ́ẹ̀rẹ̀ mọ́ mi.
Ẹrú tó bá gbọ́ tolówó ẹ̀, ó máa fẹ́ràn jẹun. Èyí tó bá gbọ́ tolówó ẹ̀, ó máa jà sán ni. Ọlọ́run yóò jà sán ọkọ mi, mo bá ẹ yọ̀.
Mummy, mo dúpẹ́ gan-an, inú mi dùn. Ẹ ṣé gan ma. Yes ma.
Ìyàwó rẹ̀ o, ìyàwó nílé ọkọ. Ìyàwó rẹ̀, kí ló ṣe é lẹ̀ fún mi náà?
Rice ni mo sì
Ah, mo trust ẹ.
Àná mi, èyí mi ò ṣáà mọ̀ kí ni àwọn àna wa ṣe ń ṣe báyìí. Wọ́n tún rán ẹ sí mi padà pé àwa ní ká tún mú date engagement àti wedding. Sọ fún wọn wípé gbogbo àlàyé wọn pátá ló yé mi. But ẹ̀hún tèmi àti wọn jọ sọ tẹ́lẹ̀ kọ́ nìyẹn. Mo ní kí àwọn mú date tó convenient fún wọn. Wọ́n ṣáà ti sọ fún wa. Ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ. Kò sí date tẹ́yìn mú tí àwa ò ní bá. Ìgbà wo la dáṣọ tá àrí lẹ̀ fi wọ́? Ni mo ní àwọn náà nìkan mú date o, kó ẹ sọ fún wa.
Daddy, lóòótọ́ ni nǹkan tí ẹ sọ, àmọ́ àlàyé táwọn ṣe fún mi òun ni wípé ìdílé ìyàwó ló máa ń sábà gbé ọ̀pọ̀lọpọ̀ nínú ìnáwó ìgbéyàwó. Pé àwọn insist wípé kẹ́ ẹ mú convenient time fún wa fún wedding wa.
Ń gbọ́, ìyá ọmọ.
Bọ́rọ̀ ṣe.